Bismillahirrahmanirrahim. Ọ̀rọ̀ lórí ikú Rukayat Gawat, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo kàn fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ bá mi gbọ́ ọ̀rọ̀ yìí.
Àwọn èèyàn kan ní káwọn má wá sí némì pé bàbá ìyàwó ń lọ sí ilé ọkọ, pé ilé èèyàn tí wọn ló yẹ kó ti ṣe. Àmọ́ ní daddy, tẹ bá wá, inú mi á dùn, kẹ wá ló máa pè mí náà. Má dá wọn lóhùn, gbogbo àwọn superstitions tó máa ń sọ yẹn ni, má dá wọn lóhùn. Daddy mi dẹ̀ jẹ́ nǹkan tó blunt gan, nǹkan tó bá fẹ́ ṣe ló fẹ́ ṣe, kò ráyè. So bó ṣe wá nìyẹn. So bó ṣe débẹ̀, wọ́n wá ń sọ, àwọn èèyàn ń sọ ọmọ lórúkọ, wọ́n ti ní Ibrahim lórúkọ wọn. Daddy mi wá pé ìmáàmù Èbúté Mẹ́ta jẹ́, ẹ wò, ìgbà 5,000 yìí, ẹ bá mi sọ ọmọ yìí lárẹ̀mú. Àrẹ̀mú yẹn jẹ́ orúkọ wọn.
Orúkọ tiwọn.
Ó nìkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí pẹ̀lú Akínní. Ṣe rí, èmi máa ń sọ kinní kan, àáfàá obìnrin wà, àáfàá ọkùnrin wà. Kí wọ́n tó pèèyàn lákin, ó ní irú iṣẹ́ tó máa ṣe, ó sì ní irú ibi iṣẹ́ tó máa ṣiṣẹ́ dé. Akin obìnrin ni. Àwọn méjì lèmi fẹ́ kí n bíbí. Ọlọ́run ó fọ̀run kẹ́ ẹ, because kò easy. Bàbá rẹ̀ kú tán, kò sẹ́ni tó mọ̀ ọ́n. Ó wá rí i pé bàbá òun kú tán, Ọlọ́run má jẹ́ kí bàbá òun parẹ́. Òun náà jáde, òun náà ń sọ̀rọ̀. Kò sẹ́ni tí ò mọ bàbá rẹ̀ lÉkòó. Gbogbo àwọn tí wọ́n wá ń ṣètọrẹ àánú nìsín tí wọ́n ń parọ́ fáwọn èèyàn, àìmọye mọ́kà ni bàbá rẹ̀ ti fún yàn o. Ọlọ́run ó fọ̀run kẹ́ ẹ. Àìmọye oúnjẹ ni bàbá rẹ̀ ti fún yàn tó bá ń ṣe prógámù. Àìmọye school ọ̀fẹ́ ni bàbá rẹ̀ ti fún yàn tó bá ń ṣe program. Bàbá rẹ̀ akin ni. Nǹkan tó wá máa ń yà mí lẹ́nu lára ọmọbìnrin yìí, mákẹ́tà tó gbé jáde gangan, kò sẹ́ni tí ò mọ mákẹ́tà yẹn, òkìkí ni. Ẹ jẹ́ ká kí òun náà. Àwọn ọ̀gá ti wá ní nínú mákẹ́tà, kì í ṣe gbogbo ẹni tó bá kọ́ yẹn ṣẹ́. Èmi máa ń sọ fún yín pé ìmọ̀ràn ọjọ́ kan ọ̀gá ni, torí ẹlòmíì lọbẹ̀ yẹn láti lọ record kó gbé sórí péjì ẹ̀ nítorí owó ni. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ bá ṣe máa ń makin nínú ẹ̀dá. Rukayat Gawat akin èèyàn ni, bàbá rẹ̀ akin ni, òun náà akin ni. Tó fi dò ní báyìí, tí òkìkí bá pè yín tó bá jẹ́ Muslim, ọ̀rọ̀ Muslim tí ó mọ̀ sọ jáde, kíkí tó kìkí máa kí ẹ, wàá rò bí Muslim lòkìkí ni. Ẹ wo Rukayat Gawat yìí, first record tí ó kọ́kọ́ ṣe, òkìkí ló ṣe fún. Tá a bá ń kí gbogbo èèyàn, tá a bá kí ọkọ Rukayat Gawat, a gbọ́dọ̀ kí òkìkí. Ta ló jẹ́ kí wọ́n mọ Rukayat Gawat? Bàbá rẹ̀ lórúkọ, ọmọ náà lórúkọ, àmọ́ ẹnìkan ló pilẹ̀ orúkọ ọmọ. Ó tún wá jẹ́ nìkan tó kóyàn mọ́ra. Kò sí olórin Èkó tí Rukayat Gawat ò ṣe fún. Ìfẹ́ ń bẹ láàrin ẹ̀. Àwọn èèyàn máa ń sọ ńgbà kan pé ẹni tí ò bá mọ rí pé ò lè kọrin dáadáa, kò mọ rí pé ó sì ń kọrin. Ọmọ alálùbáríkà nínú ọmọ ni. Eléyìí tèmi ń ṣe yìí, ó tún fá sí nǹkan méjì, torí pé lòmíì ọ̀tọ̀ làgbọ́yé wá sí, ọ̀tọ̀ ni sọkúsọ wá sí. Ẹlòmíì sọ pé wọ́n ṣe lọ sí síbi tẹ́ bá wọ́n ṣe lọ ṣe kinní kan, ó wà nínú àdìsí ànábì o. Ẹ má gbéyún káàkiri, ẹ má fi bà àwọn ọmọ nú jẹ́. Àwọn ọmọ tí ń sunkún, ṣé kí wọ́n máa rí sáré ìyá wọn ni láìsí Christian? Ẹ má gbéyún káàkiri. Kọ́lọ́n bá wa foríjì gbogbo àṣìṣe rẹ̀, kọ́lọ́n bá wa parẹ́ fún un.
Gbogbo ẹ̀yin tẹ́ gbé kámẹ́rà lọ́nà, bẹ́ẹ̀ bá ti ṣe nǹkan tẹ́ ṣe, ẹ dáwọ́ rẹ̀, kì í sí òkú àgbàlagbà. Eléyìí ṣe nǹkan táwọn wọ stúdíò táwọn sálbọ̀mù fún un. Ìwọ tó mọ̀ nígbà tó wà nílé ayé, ẹ play késẹ́ẹ̀tì rẹ̀, ẹ ra késẹ́ẹ̀tì rẹ̀, tẹ́ bá ti wá rí pé òkú kú tán, ìgbà yẹn lẹ́wàá ẹsẹ̀ wá sọ pé ah, àfẹ́lẹ́ káṣí cruise kó dànà kó tó pèèyàn lálùbáríkà èèyàn, ọmọlúàbí èèyàn ó níbi tó ṣiṣẹ́ dé. Àwọn kọ̀líìdì ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ lánàá, ẹ mọyì àwọn tẹ́ rí bẹ́ẹ̀ ni. Kódà gan ẹlòmíì gan nínú wọn, ara ẹlòmíì ò yá tà tó gbọdọ̀ mọ́ sọ, láti hospital ló ti dé ibi tí wọ́n ti sin òkú rẹ̀. Ẹlòmíì nínú àwọn tí wọ́n wá lánàá tán jọ ń kọrin, láti hospital gangan ló ti débi òkú rẹ̀, àárẹ̀ ẹjọ́ mẹ́ta. Ó wu Ọlọ́run ni, ó wu Ọlọ́run ni o, tó pé ọba onísábàbí lọ́lọ́run, Ọlọ́run mọ̀ nǹkan tó fi ṣe. Ẹlòmíì sáré wọ stúdíò ń pé kóun ṣe rẹ́kọ̀dù fún un. Ẹlòmíì iṣu rẹ̀ tí ó mọ̀, wọ́n sáré ń gbé jáde. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ káwọn ọmọ rẹ̀ kún ní fọkànbalẹ̀. Àwọn ọmọ rẹ̀ gan ò lè wo social media. Ó ti wà láyé, kò sẹ́ni tó gbé késẹ̀tì rẹ̀ jáde. Kódà kò sáàfáà míì tó mọ̀. Ọlọ́run forí jì o, Ọlọ́run forí jì bàbá rẹ̀. Gbogbo nǹkan tó ṣe kalẹ̀ kò ní parẹ́ o. Àmọ́ òkìkí, Ọlọ́run bá mi rọ yín lójú. Ẹ kú ìdárò. Ọkọ olóògbé náà, akin ni yín, akin yín ò ní bàjẹ́, iṣẹ́ yín ò ní bàjẹ́. Torí kéèyàn tó máa kí ọkùnrin, ẹ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ká wá wo bí ó ṣe bara jẹ́. Gbogbo àwọn tó ṣe wá sí ńbẹ̀, èèyàn gidi ni wọ́n. Wọn ò jẹ́ kójú àwọn dí, wọn ò sòkú rẹ̀ yọ́bọyọ̀bọ. Gbogbo yín ẹ̀ ní pasán ayé. Gbogbo ẹ̀ la wò. Kódà gan oní kámẹ́rà mi, àwọn kámẹ́rà bú, wọ́n fẹ́ lè gbé kámẹ́rà síbi tí wọ́n ti ń sí òkú kí wọ́n bà lè mọ́ bú wọn. Ẹ lọ díwọ́n kámẹ́rà yín kù. Gbogbo ẹ̀ náà kọ́ ni kámẹ́rà. Wọ́n sọ pé à ń bà sírí òkú ni. Ẹ wá na kámẹ́rà bí wọ́n ti gbé sínú sàárè. Ẹ̀yin náà ti kúnjọ́ kan. Níwọ̀n ni ẹ bá ti gbé fírí àti rí. Ẹ bẹ̀rù Ọlọ́run. Òkú èsè ń ta fí o. Àdúrà la fẹ́ gbọ́ lẹ́nu gbogbo yín, kọ́ ló bá wa foríjì. Ẹ mọ́ sọ di kánífà o. Àdúrà la fẹ́ gbọ́ lẹ́nu gbogbo yín, kọ́ ló bá wa foríjì. Gbogbo àwọn tẹlifíṣàn kéékèèké náà wà lọ́bẹ̀. Gbogbo àwọn tẹlifíṣàn tó fẹ́ fi ní followers, gbogbo wọn náà wà lọ́bẹ̀. Ìjádùá wo lẹ̀yin ṣe? Bẹ́ẹ̀ bá ṣe kámẹ́rà lọ́wọ́ tó yẹ kẹ́ ẹ máa ṣàdúrà. Dandan kọ́ ni yíò gbogbo èèyàn. Bẹ́ẹ̀ bá ti ń kámẹ́rà, ah, Ọlọ́run foríjì, Ọlọ́run foríjì o, máìkì máa wà lẹ́nu yín, ọ̀rọ̀ gidi máa jáde lẹ́nu yín, ẹ máa ṣàlàyé. Ẹ wà mọ́ kámẹ́rà, kámẹ́rà, ẹ kámẹ́rà àwọn tí ń sunkún, ẹ kámẹ́rà àwọn tí ń bara jẹ́. Níwọ̀n níwọ̀n ní gbogbo nǹkan. Òkú mùsùlùmí yàtọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ má torí kámẹ́rà eré ibú tẹ̀ ń gbé káàkiri. Òkìkí, Ọlọ́run fa àlùbáríkà sínú iṣẹ́ yín. Tó bá ń pe Akin mákẹ́tà, dandan kọ́ ni kí èèyàn ní star kéèyàn tó gbé èèyàn jáde. Bàbá yìí gbé ẹni jáde, ó gbé rẹ́kọ̀dù ẹ̀ jáde, ó gbé join jáde. Kò tí sí gbogbo àwọn átìsì tó pọ̀ tí wọ́n sọ pé àwọn ò jẹ́ lára obìnrin yìí rí. Yóò kó wọn lọ stúdíò ni, yóò kó owó fún wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àdúrà la fẹ́ gbọ́ lẹ́nu yín. Eléyìí sì tẹ́ mọ́ kọrin. Ẹ sọ pé ń dárò òkú, ẹ mọ́ kọrin, ẹ fi mọ́ wá fọ́lówà. Níwọ̀n níwọ̀n ní gbogbo nǹkan. Kìí sòkú àgbàlagbà o, ẹ mọ̀ nǹkan tẹ́ bá ń ṣe o, àwọn èèyàn ń wò yín o. Kìí sòkú àgbàlagbà o.
Ẹ ní rí kú o, ẹ ní rí kú o. Kìí sòkú àgbàlagbà oníwọ̀n níwọ̀n ní gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Ẹ mọ́ jẹ́ pé ṣé inú yín dùn ní pókú ni. Ẹlòmíì náà tí ọmọ rí, ẹlòmíì tí ò play page rẹ̀ rí, kò play iṣẹ́ rẹ̀ rí, kò gbéṣẹ́ rẹ̀ wá sórí page rẹ̀ rí. Ó sáré wọ studio lánàá, kò sí ẹjọ́ pé one day wọ́n sáré ṣe record tó jẹ́ yí pé torí owó tẹ́ fẹ́ pa. Ẹ bẹ̀rù Ọlọ́run. Wa alaikum salam tó rà barakatuh.